Olúwa ó máa ṣeun, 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 ṣeun. Olúwa ó máa ṣeun, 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 ṣeun. Àní Olúwa ó máa ṣeun, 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 ṣeun. Ìrọ̀gà ego Olúwa ti dé, àtètè paramọ́. Paramọ́, paramọ́, paramọ́. Modúpẹ́ Onítìrí Abíọ́lá ti dé, ẹ̀yà tètè paramọ́. Àní mo wá ti dé, ẹ̀yà tètè paramọ́. Òdìrẹ o, tógótógó òdìrẹ. Òdìdé pẹ̀lú ìtura fún ọmọ aládé. Òjìgà Olúwa ó ti dé. Modúpẹ́ Onítìrí Abíọ́lá ti dé. Òjìgà Olúwa ó máa ti dé. Mo wá ti dé. Ẹ jẹ́ kí a pawọ́pọ̀ lórí bílíǹ tí Elédùmarè fi rán Modúpẹ́ Onítìrí Abíọ́lá sí àwa ọmọ aládé kí a kúrò lóko ẹrú. Elédùmarè ti dé. Ó dé pẹ̀lú Modúpẹ́ Onítìrí Abíọ́lá sí wa. Kìnìún. Ẹni ọ̀tá Democratic Republic of the Yorùbá. Ọmọ aládé, kí ẹ máa yọ̀. A ti kúrò lóko ẹrú. Ayọ̀ nílérí Olúwa fún wa, ọmọ aládé. Ẹ máa má jẹ́ kí foundation mẹ́lẹ̀kẹ́ tàbí wó.
Láti ọ̀dọ̀ Elédùmarè kò lè bí wó.
Ọmọ aládé àti gọ́mọ ẹ̀ nínú àpò.
Ẹrú tó ti ṣe lékelé jẹ́ kékeré.
A ò ní jẹ́ ká lè bí wó.
Bíwó, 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 bíwó.
Eléyìí kò lè bí wó, bí wó.
Eléyìí kò lè bíwó, bíwó.
Ó bí wó tú. Ìwà wo, ìwà wo, ohun t'Olúwa ṣe fún ọmọ aládé. Àgbáyé, ìwà wo, ohun t'Olúwa ṣe. Olúwa ọmọ aládé máa lọ nílẹ̀. Elédùmarè ọmọ aládé mọ́ yóò nílẹ̀. Àti kúrò lóko ẹrú. Àfijó yìn ọba ògo. Àfìlú yìn ọba ògo. Àbàtọ́lọ́ Modúpẹ́ Onítìrí Abíọ́lá fi kó wa kúrò lóko ẹrú. Àfijó yìn ọba ògo. Tẹ́yìn ọmọ aládé kíkà ń bàbá ògo. Olúwa máa ti ṣe o, ti ṣe. Èdùmàrè ti ṣe. Òjò àgbáyé ní Democratic Republic of the Yorùbá. Olúwa ṣeun, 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 ṣeun.
Àánú la rí gbà.
Bàbá o ṣeun, ṣeun, ṣeun.
Ayọ̀ wa kúrò lóko ẹrú.
Elédùmarè o.
Ṣeun, ṣeun, ṣeun. Azọ́lọ́ máa ta sí ọ̀ṣẹ́.
Ọpẹ́ wa màró.
Ọpẹ́ wa màrè o.
Ọpẹ́.
Indigenous Yoruba people máa dúpẹ́ dúpẹ́.
A máa dúpẹ́ dúpẹ́.
Democratic Republic of the Yorùbá máa ti dúpẹ́.
Olúwa ó máa ṣe, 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 ṣe. Olúwa ó máa ṣe, ṣe,
Parambo. Òtè o, tógótógó òtèdè. Òtèdè pẹ̀lú ìtura fọ́nà ọmọ aládé. Òdìkà òtè o, òtèdè. Modúpẹ́ Onítìrí Abíọ́lá ti dé. Òdìkà òkè òrà ó má ti dé. Mo wá ti dé. Ẹ jẹ́ kí a pawọ́pọ̀ lórí blueprint Elédùmarè fi ró. Modúpẹ́ Onítìrí Abíọ́lá sí àwa ọmọ aládé. Kí a kúrò lóko ẹrú. Elédùmarè ti dé, ó dé pẹ̀lú Modúpẹ́ Onítìrí Abíọ́lá sí wa. Kìnìún
ẹ̀yà Júdà o, ẹ̀yà Júdà o, ẹ̀yà Júdà o, ẹ̀yà Júdà o.
Ẹ̀yin ọ̀tá Democratic Republic of the Yorùbá, ẹ yáa tètè paramọ́. Ọmọ aládé, kí ẹ máa yọ̀, kí ẹ máa yọ̀. Àti kúrò lóko ẹrú. Àní ọmọ aládé, ẹ máa yọ̀, ẹ máa yọ̀. Àti kúrò lóko ẹrú. Ayọ̀ ni ìlérí Olúwa fún àwọn ọmọ aládé. Ibẹ̀ ayọ̀ ní tiwa. Kàdí tún rí ọwọ́ àlọ́. Ẹ má má jẹ́ kí foundation ẹlẹ́kẹta bí wó. Láti ọ̀dọ̀ Elédùmarè kò lè bí wó. Ọmọ aládé àti gbogbo nínú oko ẹrú tó ti ṣe lékeleke kéke. A ò ní ṣe kálẹ̀ ibi wó.
Bíwó, bíwó, bíwó.
Èlà yìí gbogbo bíwó bíwó.
Èlì kò lè bíwó bíwó.
Ó bíwó tí ẹ wá o, ẹ wá wo ohun t'Olúwa ṣe fọ́mọ aládé àgbáyé. Ẹ wá o, ohun t'Olúwa ṣe.
Olúwa, ọmọ aládé mọ́ wò nílé. Máyọ̀ nílé.
Elédùmarè, ọmọ aládé mọ́ yọ̀ nílé.
Máyọ̀ nílé.
Àti kúrò lóko ẹrú.
Máyọ̀ nílé.
Àfìlú yìn ọba o. Àfìlú yìn ọba o. Ọba tó lọ Mọ́dúpẹ́ Onítìrí Abíọ́lá fi kó wa kúrò lóko ẹrú.
Àfijó yìn ọba yó.
Ẹ̀yin ọmọ aládé, jẹ́ ká yìn bàbá ògo. Olúwa má ti ṣe o, ó ti ṣe. Èdùmàrè ti ṣe. Ògo àgbáyé ní Democratic Republic of the Yorùbá. Olúwa ṣeun, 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 ṣeun. Àánú la rí gbà. Bàbá ó ṣeun, ṣeun, ṣeun. Ó yọ wá kúrò lóko ẹrú. Elédùmarè ó ṣeun, ṣeun, ṣeun. Àsọlá mátàsí ó ṣe.